Gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn ó ti fèsì lórí ẹ̀sùn burúkú tí wọ́n fi ń kàn án lórí ipò Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú àti lórí bí wọ́n ṣe ní gómìnà ó ti fẹ́ fi ipá àti agídí ó ti fẹ́ fi yan Àwùjalẹ̀ tuntun tí àwọn afọbajẹ àti àwọn ẹbí tí ipò ọba Àwùjalẹ̀ kàn ní ilẹ̀ Ìjẹ̀bú tí wọ́n fọwọ́ sí tán ní gómìnà ó ti fẹ́ yàn án, tí gómìnà tó sì ti ṣàlàyé bí ọ̀rọ̀ bó ṣe jẹ́. Kì í ṣe ìròyìn mọ́ pé lọ́jọ́ 13 nínú oṣù keje ọdún tó kọjá, the 13th of July 2025, ìní Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà Ọ̀gbágbá kejì ní kábíyèsí wàjà lẹ́yìn tó ṣayẹyẹ ọjọ́ bíi 90 ọdún tó lo ọdún 65 lórí ìtẹ́ àwọn baba ńlẹ̀, tó sì jẹ́ pé láti ìgbà náà dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí ẹni wọn ò tí ì rí Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú míì yàn. Ṣùgbọ́n tó jẹ́ pé ọ̀rọ̀ Àwùjalẹ̀ Ìjẹ̀bú ó tó túbọ̀ lókìkí, ó sì ní ariwo sí i nígbà tí gbajúgbajà àgbà olórin fújì ní tó jẹ́ máyégún ilẹ̀ Yorùbá, tó tún jẹ́ olú ọmọ ìlú Èkó, tó sì jẹ́ olórí ọmọ ọba akílẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, ìyẹn Alhaji Abdulwasiu Ayinde Ọmọgbọ́láhàn Marshal Anífowóṣe, ẹni tó gbajúmọ̀ sí K1 The Ultimate, nígbà tóun náà fìfẹ́ hàn sí ipò Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú. Bó tilẹ̀ jẹ́ pé ìdílé ọba Fúsẹ̀ńbùwà ìní ipò ọba Àwùjalẹ̀ kan, tí ó sì jẹ́ pé àwọn ẹbí náà wọ́n ti jẹ́ kó di mọ̀ fún Wàsíù Àyìndé wípé kì í ṣọmọ ẹbí Fúsẹ̀ńgbùwà, fún ìdí èyí kò lẹ́tọ̀ọ́ láti du ipò Àwùjalẹ̀. Ṣùgbọ́n tí K1 The Ultimate tó ti yarí o pé òun tan mọ́ ẹbí Fúsẹ̀ńgbùwà nípasẹ̀ ọba kan tó ń jẹ́ ọba Jábíàrà, tó sì jẹ́ pé nítorí ìdí èyí ní K1 The Ultimate ní ó ti kọ́kọ́ gbé ọ̀rọ̀ lọ sí ilé ẹjọ́ pé ká fagilé ìyànsípò Àwùjalẹ̀ tuntun kó tó wá tó di wípé ó gbé ọ̀rọ̀ náà kúrò nílé ẹjọ́. Ṣùgbọ́n tó jẹ́ pé lẹ́tà tuntun tí K1 The Ultimate tó kọ sí gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn lọ́sẹ̀ tó kọjá, ó ní wípé wọ́n ti gbé nǹkan gbẹ̀yìn òun o, wọ́n ti yan àwọn ọmọ òye tí ó díje du ipò Àwùjalẹ̀ tí wọ́n sì jẹ́ kí òun kópa níbẹ̀. Ṣá o, bó tilẹ̀ jẹ́ pé ìjọba ìpínlẹ̀ Ògùn ti fagilé yíyan Àwùjalẹ̀ lásìkò yìí, ṣùgbọ́n ẹ̀sùn kan tí wọ́n fi ń kan gómìnà Dàpọ̀ Abíọ́dún, pàápàá ọ̀kan lára àwọn olórí ẹbí àwọn ìdílé Fúsẹ̀ńgbùwà, iná ti jẹ́ kó di mọ̀ pé gómìnà ó ṣèpàdé ìkọ̀kọ̀ pẹ̀lú àwọn afọbajẹ ní ìpínlẹ̀ Èkó, ó sì ti fẹ́ fagídí yan ẹnìkan tó wù ú lọ́kàn. Ọ̀rọ̀ yìí mà ní gómìnà Dàpọ̀ Abíọ́dún ló ń fèsì sí nínú ọ̀rọ̀ tí agbẹnusọ gómìnà Káyọ̀dé Akínmádé tó sọ síta ló ti jẹ́ kó di mọ̀ pé kò sóòótọ́ nínú ọ̀rọ̀ tí wọ́n ń pa kiri pé Dàpọ̀ Abíọ́dún fẹ́ fagídí yan olùdíje. Ó ní lóòótọ́ ní Dàpọ̀ ni ló bá àwọn afọbajẹ àti àwọn ìdílé ọba ló bá wọn ṣe ìpàdé. Ó ní nítorí kí wàhálà má bàa ṣẹlẹ̀ ni, nítorí pé Dàpọ̀ Abíọ́dún ó mọ rírì ipò Àwùjalẹ̀, tó sì ní gómìnà kò fagídí yan Àwùjalẹ̀ lé ẹnikẹ́ni lórí, àti pé ọ̀nà tó bófin mu ìní gómìnà ló sì fẹ́ kí Àwùjalẹ̀ tuntun kó jáde, tí kìí ṣe pé ọ̀nà ẹ̀bùrú àbí ọ̀nà tí ò lẹ́tọ̀ọ́ ni wọn yóò fi yan Àwùjalẹ̀ tuntun. Tí Káyọ̀dé Akínmádé sì ní kò sóòótọ́ ń bẹ̀ o, ìpè gómìnà ó fẹ́ fagídí yan ẹni tí ipò Àwùjalẹ̀ ò tọ́ sí sí ipò tó ga jùlọ náà ní ìlú Ìjẹ̀bú.